Ìṣẹ̀lẹ̀ ńlá tó ń lórílẹ̀‐èdè ìrékọjá lélẹ́rìíwò. Bóyá Olúwa ní bínú ni, kò mọ̀ sẹ́ni tó kúkú yè. Nítorí tí kábíyèsí Ẹlẹ́dùmarè bá ń bínú, yóò sì máa tabara alé tabara oko. Àmọye èèyàn tí àmọ́ bí ẹ̀ṣẹ̀ ti wá wáyé ọmọ pínyà nínú ẹ̀wù ìyà. Orílẹ̀-èdè tá a pè ní Giant of Africa ó di mọ́ṣúárì tí wọ́n ń gbòkú kọjá ní pópó. Nigeria, Nigeria, your children are crying in poverty circle. Gbogbo olórí olórí orílẹ̀-èdè yìí, wọ́n kò dodo ọ̀rọ̀, wọn ò fẹ́ gbọ́. Ẹ wo ayé ìjẹkújẹ bó ti jàrábà gbogbo wọn. Ẹ̀yẹ wo àwọn ọ̀dájú olórí, wọn ò gbọ́ kìlọ̀, wọn ò gbọ́ bí aráàlú. Ayédáyé kókó jábélé, oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Haúsá la ní kó ṣèjọba lọ́dọ̀ tiwọn. Àwọn nígbàgbọ́ yí pé àwọn làwọn dájú gbogbo ẹ̀yà yòókù lọ. Ẹ wo bí wọ́n ti kó àwọn èèyàn tí wọ́n pa wọ́n bí ẹran. Ọmọ ṣe o. Ah. 2 minutes silence for those people who have passed away. Orí báwọn bá dé Aso Rock tán. Báwọn bá ti ṣe zai sunanki zomana nagode, wọ́n sì máa kó wa lẹ́rú, wọ́n sì máa kó wò lójẹ. A gbìyànjú aníkìrán yìí débẹ̀. Báwọn náà bá ti débẹ̀, ẹ̀tàn lásán làwọn ó tà wá. Ìkan ògbé kan ní bí òwú jàǹgó. Ó ní agbára pọ̀. Bọ́ba ti ní bíánẹ́bà mọ́ ṣe ń sọ wètè ego. Báwọn bá ti kó ego báyìí, wọn ò ná ní aráàlú mọ̀. Òríran ẹ̀yà Yorùbá. Ah. Kàkà táwọn fi fara wa lọ́wọ́ sókè, a máa jẹra wa lẹ́yìn ẹsẹ̀. Yorùbá ní sọ ní àkèdání tí kíní. Yorùbá ní sọ̀rọ̀ ànádébà mi kojúmọ́ tó mọ̀. Who is there to depend our future with? Ta la fẹ́ gbójúlé, ta la fẹ́ gbára lé, ta ò ní jẹ̀gò wálé? My people, will you think of it? Nigeria was once my country, where my parents were born. Nigeria was once a place of joy and pleasure. Nigeria was once the giant of Africa. Nigeria is now a dead nation. Nothing to show all about. Orílẹ̀-èdè yìí, ẹ kà mí lóminú. Where are we ending to? Ìbéèrè mi nìyí, níbo là ń lọ gan-an?